Ìgbéyàwó láàárín Ọláyínká àti Olùtóyè ṣe àfihàn àṣà àwọn ilẹ̀ Yorùbá pẹ̀lú àrà lóríṣiríṣi títí kan sísan àti gbígba ìdána.
Inú mi dùn gan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó ràn wá lọ́wọ́ dé. Mo dẹ̀ gbàdúrà fún àwọn ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé yìí náà pé àwọn náà wọ́n á ga jù wá lọ nínú ayé.
Mo dúpẹ́ lónìí fún ohun tó Olúwa ṣe pé ó dá wa sí, ó pa wá mọ́, ó fi ọjọ́ wa rí ọjọ́ tòní, ó jẹ́ ọjọ́ ayọ̀ wa.
Àwọn ọ̀tọ̀kùlú láti yíká ìgbésí ayé wà níbi ayẹyẹ náà tí wọ́n sì gba àwọn tọkọtaya ọ̀ṣìngín ọ̀hún lámọ̀ràn láti fi Ọlọ́run ṣe ìpìlẹ̀ ìgbéyàwó wọn kí wọ́n má sì gba ẹnì kẹta láàyè kí ìgbéyàwó wọn lè ní àṣeyọrí.
Àmọ̀ràn mi fọ́kọ àtìyàwó ò ju pé kán máa ìfẹ́ tán fi so wọ́n pọ̀ tá fi dọkọ àtìyàwó, kán túbọ̀ jẹ́ kí ìfẹ́ yẹn kó máa lọ síwájú. Tán bá ti nífẹ̀ẹ́ ara wọn, tífẹ́ yẹn sì ń lọ sí, kò sí nǹkan kan tó máa yà wọ́n.
Ìmọ̀ràn mi sí àwọn ọkọ àtìyàwó ni wípé káwọn méjèèjì kán jọ máa ṣe nǹkan pọ̀, kán jọ máa sùn pọ̀, kán jọ máa jẹun, kán jọ máa gbàdúrà pọ̀.
Àwọn olólùfẹ́ méjèèjì náà fi ìdùnnú wọn hàn pé àlá wọn wá sí ìmúṣẹ bí wọ́n ti ń ṣàfẹ́rí ànímọ́ rere ẹnìkíní kejì wọn.
My God. Jesus Christ.
Lẹ́yìn náà ni àfiyèsí lọ sí ìgbàlejò tó wáyé ní gbọ̀ngàn kan náà tí àwọn àlejò sì gbádùn jíjẹ àti mímu pẹ̀lú orin lọ́lọ́kan-ò-jọ̀kan. Lẹ́yìn náà ni àwọn tọkọtaya tuntun ọ̀hún ṣe ìgbésẹ̀ àkọ́kọ́ nínú ìgbéyàwó wọn, wọ́n gé kéèkì wọ́n sì fẹsẹ̀ rajó. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn iléeṣẹ́ NTA Abẹ́òkúta.